Láti jí láàárọ̀ kùtùkùtùkùtù, torí mo rántí ọdún kan nígbà tí sàṣe èèyàn wá sí sàṣe èèyàn àbò Olúrìn ó wá sí Òṣogbo, wọ́n á mú lọ ibi odò yẹn torí about 50 villages lómi yẹn parẹ́. Wọ́n blast àpáta ní ọ̀bà, wọ́n wá sàn wọnú odò ilẹ̀, torí odò ilẹ̀ ló kọjá ní ilé. So ní ọba wa, èmi sì ti jí dé school. Mo ti dé school náà, bá ní field wa náà park sí field rèé, omi rèé. Lọ́ba lọ ló lọ wo omi yẹn, ló lọ sí kìnìún kan, ló bá wọ kíláàsì ṣàṣàṣà, ló bá sáyìn kìnìún ní, "Who are the teachers here?" Àmọ́ ní àwọn yòókù dààmú náà wà lẹ́yìn, àwọn èèyàn sì ti dé, láwọn èèyàn wà lẹ́yìn nǹkan kan bẹ́yẹn. Wọ́n ní, "Ah, you will be transferred from this place." Èmi tí mo ti wá transfer tẹ́lẹ̀ tó ń ṣe kéde. That is how he gave me his ID card, complimentary card.
That Olórin.
Sincerely speaking.
Governor Olórin.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Bí mo ṣe wá sí Ìbàdàn nìyẹn, wọ́n ní kí n máa bọ̀ lọ́fíìsì street ní ìjọba yẹn. Wọ́n kàn pé chairman, wọ́n kàn pé secretary Central Schools Board pé, "Come fix this man." Mo ti dé Lágelú nìyẹn, lágùgù àtúnkọ́ ọmọ tá a kọ́ ń bẹ̀ pọ̀. Ọlọ́run sì ṣe ọlọ́run sóríire o.
Otasansan Radio and TV.
1991 náà pín state. Àwa kan wà tá a ní afẹ́rí field kókò ní tí ó lè àárín bí ní circular bá jáde ní 4th of April 1992 pé ẹni tí ó bá lọ sí Ọ̀ṣun by February ending, mo ní circular yẹn lẹ́sìn pé tó bá di March 1, gbogbo iṣẹ́ tó bá ṣe, wọn à ní sanwó fún o. So ntọ́ àwa, mo rántí àwa tá a kúrò ní Lágelú ní ọjọ́ yẹn tá a lọ Central School kan fún wa lẹ́tà, ìwà 41.
Ní Lágelú nìkan àbí gbogbo school Ọ̀yọ́?
Ní Lágelú nìkan, 41 ni wa.
School yẹn tóbi àbí?
Ah, ó tóbi. 41 ni wa tá a kúrò, tá a jọmọ̀ sọ 41, gbogbo wa ṣe kúrò ní.
Kò lè sí tíṣà bẹ́ẹ̀ mọ́.
Tíṣà wa.
Pẹ̀lú 41 yẹn ní bá
Tíṣà wa, 41 ni wa àti non-teaching. But tíṣà àwa non-teaching bẹ́ẹ̀ ojú bíi mẹ́rin lọ, but 41 ni gbogbo wa. So mo nílẹ̀ wọ́n sì tá à ń ṣe kí ni ìtàmẹ́tì tá à ń kọ́ lẹ́tà yẹn, mo rí lẹ́tà yẹn. So Àdéwò.
Ẹ bá dé wò ó.
Otasansan Radio and TV.
1993, wọ́n gbé mi pa odò orílẹ̀ Òwu. Bẹ́ẹ̀ mo ti kọ̀ pé mi ì lọ orílẹ̀ Òwu.
Eré.
Mo wò lọ́kàn mi pé, ah, tí àtúntà ṣe ń gbòòrò dájú lọ ni. Mo wà ní ilé odidi term kan, mo wọkọ̀ ọlọ́pọ́n. Ẹni tí a jọ ní sàdúkè kan náà, tí a jọ ń gbowó kan náà, ó wà ń gbòòrò. Owó ọkọ̀ tí ń ná kò tó fún ₦50 lójúmọ́, èmi sì ná almost ₦10. So mo bá rí, ọba ní kí n lọ rí chairman school board náà, bàbá Badmus. Mo bá explain fún wọn, lọ́wọ́ ní, "Ah, ó ti sẹ́ni lè rí." Mo ní bẹ́ẹ̀ níta ìrọ̀lọ́gbà. Mo ní mo ti sẹ́ni lè. Mo bá ń júwe, mo bá kọ̀ pé secretary gbà náà, Mr. Giwan, secretary gbà náà, ń lọ fún mi lẹ́tà ẹ̀kọ́ ẹ̀ gbé lọ ibi tó bá fẹ́. Mo ṣe dẹ́kọ̀ yìí nìyẹn ní 1993.
Otasansan Radio and TV.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáńláyé lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí ìṣe wa, a tún ti rìnrìn àjò, a ti rìnrìn àjò wá sí ìlú Ìbàdàn. Ìlú Ìbàdàn la wà yìí ládọ̀ bàbá wa tí a lè pè ní ọ̀jìnmì àgbà ọ̀jẹ̀ nínú iṣẹ́ olùkọ́ni. Hey, bàbá wa, a ti dé sọ́dọ̀ yín láti wá mọ ìrírí yín.
Kò ṣe.
Àwọn kan ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà tán ń gbọ́ wá, tán ń wò wá lókè òkun káàkiri, Brazil, Japan, China, lóríṣiríṣi, àti ní Áfíríkà wa, Cuba ní o, Dubai ní o, lóríṣiríṣi òní wọ́n ń wò wá, tí wọ́n gbọ́ wá, tí wọ́n ti fi lélẹ̀ tipẹ́, tó jẹ́ pé wọ́n wà lájò náà ni wọ́n náà ń wò wá. Á dẹ̀ ráwọn tó jẹ́ pé ẹ̀yin náà ti nípa kan lára wọn, tó jẹ́ pé wọ́n wà, ah, bàbá wa àgbà yìí rèé tàn náà ń wò wá. Ṣùgbọ́n ká tó lọ síbi kọ̀ọ̀kùndùn gan, ẹ jẹ́ kí a dá yín mọ̀ bàbá, orúkọ yín kẹsì bá ní káwọn aráalé.
Mo kí olóòtú, yóò máa jẹ́ ọ̀sẹ̀ o.
Àṣẹ o.
Mo kí gbogbo ilé, ẹ kú etí gbọ́ o.
Orúkọ mi ni Sir Abíọ́lá Ìyàndá. A bí mi nílùú Gbọ̀ngán ní bí 60 ọdún ó lé díẹ̀ sẹ́yìn. Mo bẹ̀rẹ̀ ìwé iléèwé alábídí tá à ń pè ní Ẹgbẹ́dọ̀rẹ́ District Council Primary School, Àràrọ̀mí. Mo lọ́dún 6 ńbẹ̀. Mo kúrò ńbẹ̀, mo lọ sí Ẹgbẹ́dọ̀rẹ́ District Council Modern School, Gbàjẹ́. Mo lọ́dún 3 ńbẹ̀. Láti ibẹ̀ yẹn, mo wá dúró díẹ̀. Mo lọ ṣiṣẹ́ níbì kan, wọ́n ń pè bẹ̀ ní Inú kan Watch Industry ní Ọ̀rẹ́ Méjì n'Ìbàdàn. Náà nígbà yẹn tẹ́bẹ̀ lómi àlàjẹ oríṣiríṣi náà máa ń pè mí. Tá bá rẹ́ lómi tó bá pè mí nínú kan, a jẹ́ pé ẹni tí a jọ ṣiṣẹ́ tàbí tó mọ̀ mí nígbà mo ṣiṣẹ́ ní Inú kan Watch Industry nìyẹn. Mo kúrò ńbẹ̀, mo gba Gbọ̀ngàn Òde Òmù Anglican Grammar School lọ. Torí wọ́n láà dàgbà kọ́wọ́ tó tétí gan ká tó wọ school pẹ́. So wọ́n ní ọ̀gá wa ńgbà náà, Mr. Gbèsèrò, òun ni headmaster wa l'Árárọ̀mí ńgbà náà. Tó bá sọ fún daddy wa pé kán jẹ́ ń lọ bẹ̀rẹ̀ ní form one pé mo kéré, kí n lè mọ̀wé dáadáa. Mo sì bẹ̀rẹ̀ form one nìyẹn. Títí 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 títí.
Nílùú Gbọ̀ngàn náà.
Mo ní Anglican Gbọ̀ngàn Òde Òmù Anglican Grammar School. Gbọ̀ngàn náà ni mo ti ṣe gbogbo ẹ̀. Nígbà pé gbogbo ẹ̀ náà la ní. So ká yọjú ta ibẹ̀ náà láti ṣe. Mo parí ẹ̀ ńbẹ̀, mo lọ sí Èkó. Nígbà mo dé Èkó, mo bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú Nigeria External Telecommunication, now Nigeria Telecommunication, 15 Marina Street, Lagos. The highest building in West Africa.
Till now.
Till now. 37 floors ni. So wọ́n gbà mí as audit clerk.
Audit Pẹ̀lú ìwé tẹ́ fi jáde ní Gbọ̀ngàn?
clerk. Bẹ́ẹ̀ni.
Kí ni level tẹ́ fi jáde ní Gbọ̀ngàn? Ṣé grade ni, ṣé form ni, ṣé?
Form five la máa ń dígbà náà.
Form five ni.
Mo ní grade two.
Lẹ fi ṣe auditor.
Ká tó di pé àjọ auditor, wọn kọ́kọ́ gbà wá. A wà lọ sí ọ̀dọ̀ the first office, the first chartered accountant in Africa.
Nígbà náà.
Bàbá Akíntọ́lá Williams, wọ́n ti kú ní ìsìn, kọ́ lọ́wọ́ fọ̀run kẹ́ wọn.
Yes, mọ́mọ́ bàbá.
Wọ́n lọ kọ́ àwọn tí wọ́n bá gbà, wọ́n lọ kọ́ alẹ́ kọ̀ọ̀sẹ̀ oṣù 6. Tápẹ́ irú èmi tí mo jẹ́ auditor, wọ́n mọ̀ lọ sí account section. Màá lọ́ mọ kọ́sẹ́ ńbẹ̀ fóṣù 3. Màá wá padà sí audit. Ẹ má lọ, ẹni tó bá gbà ní account officer yóò wá sí audit fóṣù 3 kó tó padà sí, kó tó lọ sí ní tí ó ṣe gan fóṣù 3. Wọ́n sá ṣe break wa nìyẹn títí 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 títí. Ọlọ́run sì ń gbá àkóso ọmọ èké tí ọmọ nǹkan kan kàn ń ṣiṣẹ́. Ibi tí mò ń gbé wà náà, ọ̀dọ̀ ẹni tó jẹ́ bàbá fún mi ni mò ń gbé. Kò mi ò sanwó aṣọ, mi ò sanwó ilé, mi ò sanwó oúnjẹ ọ̀fẹ́, gbogbo ọ̀fẹ́, gbogbo nǹkan ọ̀fẹ́.
Wọ́n kó yín mọ́ra.
Ah, ń gbọ́ pé ọmọ ìyá mi ni, ọ̀làkọ̀ bí ìyá mi. So bá ṣe ńgbà tá the first JAMB.
Ọdún mélòó lẹ lò ń bẹ̀ sà?
Mo lọ ọdún 3. The first JAMB.
Yes, sir.
That was 1978. Àwa ní àmì tìgbà form, àwa ní seminar kan, wọ́n rán wa lọ bẹ̀ mọ́. Nígbà tá a fi dé, wọ́n ti ṣe JAMB. Mo ṣe mí sẹ́nu. Ok, àná bóyá ọdún tó ń bọ̀, àtúmọ̀ 79, the same thing. Nígbà wá di 1780, mo tún ìyẹn, mo ṣe JAMB náà, mo late débẹ̀, so mi pass. So ẹni tó wá jẹ́ bí ẹni tó jẹ́ ìyàwó fún bàbá mi tí mo ní mò ń gbé ọ̀dọ̀ wọn yẹn, ó jẹ́ bí ìyá fún mi, torí kò mú mi ní ọmọ ọkọ, ìyá ọmọ kì í ṣàbúrò gan.
Yes, sir.
Ìyàtọ̀ tèmi lè mọ̀ pé mo jọ́ ọmọ ọkọ ojú pé tó bá pè mí ní uncle, ìyókù ẹ̀ tẹ̀lé mọ̀, ó fẹ́ràn mi pọ̀. Tó wá bá mi pé mo sì gba fọ́ọ̀mù Iléṣà, mo pass kankan. Mo dẹ̀ sọ fún àtàǹgbà pé lọ́rọ̀ ni a mọ̀ sọ fún wa kankan. Bá wá jí bá mi láàárọ̀ ọjọ́ kan, ló ní, "Uncle," mo ní ẹ̀ College of Education yẹn lọ́ọ̀lọ́, mo ní kì í ṣe mi lè ṣe tíṣà. Ó ní ibẹ̀ ló lọ, mọ̀ fọlọ́ ń bẹ̀ ọ́. Àwọn ọmọ tó ń mú lọ school yìí ò gbọ́dọ̀ bọ́ lẹ́nu school cert. Ó ní gbogbo tí mo bá fẹ́. Mo gbà láti lọ. Mo lówó, mo lọ sanwó ilé, mo sanwó gbogbo nǹkan kan.
Tí mo bá ti ọjọ́ Thursday ni mo dé Èkó, àpàdé ọjọ́ Sunday, ó bẹ̀ tí máa jẹ láti Sunday títí di Thursday. Wọ́n gbélé lórí àtowó, wọ́n tún padà lọ.
Kẹsàn bá pé ẹ̀sìn mọ́.
Mo tún gbé mọ́tò wọn mo tó ń lò láàrin ọgbà. Mọ́tò lọ́fẹ̀ẹ́ dáa ju wà náà ní àwọn èèyàn táàjọ kàwé ńgbà náà.
Yes, sir.
Wọ́n bá máa ti sọ mí di MKO ni, nítorí pé Abíọ́lá ló kọ mi, wọ́n bá sọ mí di MKO. So gbogbo ẹni tó bá rí mi lè sọ pé MKO àtàjọ pàdé ńlẹ̀ sàmì. So bẹ́ẹ̀ àjáde náà sì gba gbogbo ògo.
Yíyá wo lẹ wọlé sí Iléṣà ńgbà yẹn?
1980 ni.
1980.
September 1980, àti jáde ní June 1983. Ṣùgbọ́n nǹkan dáńgbà náà, wọ́n ti ń fiṣẹ́ wá wá kiri, wọ́n kọ́kọ́ gbé mi pa nígbà tá a ṣe àgùnbánirọ̀. Wọ́n gbé mi lọ Sókótó, lọ́rọ̀ mi nìyẹn lọ.
Àgùnbánirọ̀?
Bẹ́ẹ̀.
Ṣé ìyá máa ń ṣàgùnbánirọ̀ tó bá jáde ní?
1984 náà tó àwọn 1984 ní council nígbà náà, àwọn tá a bá jẹ́ NC àgbà 160, 160 ní ìṣe bí 16 million lórí báyìí.
Yes, sir. 160,000 gbà yẹn?
160,000 báwo, 160 naira.
₦160.
Náírà ní. So àwọn tá a bá jẹ́ degree, wọ́n mọ̀ gba 200. Ṣùgbọ́n ó wọn ò mọ bẹ́ẹ̀ tí wọ́n jẹ jẹkújẹ tán tí ó fi ₦100 jẹ tán lóṣù.
Àbí?
Kí ni nígbà tá à ń sáàfù nígbà náà pẹ̀lú ₦2.50 kọ́bọ̀, á sì bẹ̀ nígboro Ọ̀fà, á sì bẹ̀, á jẹun.
Ọ̀fà lẹ ti serve?
Ẹ mo kọ́kọ́ serve Sókótó. Nígbà mo rí pé bẹ́ẹ̀ ẹ̀gbọ́n náà pọ̀, mo bá kọ lẹ́tà lé sí ẹ̀gbọ́n mi pé ibi ọ̀dà o. So ló bá ní wọ́n bá sọ fún ọ̀gá àwọn ọgbà náà, Ọbaṣá. So wọ́n ní wọ́n máa tó bọ̀dọ̀ wọn tètè tó. Wọ́n ti pé wẹ́ tí n bá ti fẹ́ wálé, wọ́n ti send nǹkan rọrùn gbà náà. Sokoto to Lagos by Nigerian Airways, ₦96.
Sokoto to Lagos.
Yes, ₦96 by tó bá jẹ́ excursion ticket. Ìwọ̀n tó wáyé pé èèyàn gba ticket kiri, 110.
₦110.
₦110.
Tí ò tó mọ ọjọ́ 8 jẹun báyìí.
Ẹ bá gbéra, wákàtí 1 àti 20 ìṣẹ́jú ni from Lagos to Sokoto or from Sokoto to Lagos. Ṣé wọ́n gbọ́ pé mo ti gba kíní wálé, mo lọ ìrìn ilé. Wọ́n sáà fún mi náà tó ń ṣe gbèsè àti parí kìnìún mi. Nígbà tí ìparí, mo tún wò pé mo tún lọ Èkó wò. Mo tún lọ Èkó. Mo sá parí, ṣùgbọ́n Sokoto mo ti wá gba certificate náà fún wa yẹn. Kìsì náà ni wọ́n máa ní Sokoto ni wọ́n ti gbà, kò tẹ̀ bà lẹ́rù. Mo gbéra lẹ́ aago 7 kọjá 20 ìṣẹ́jú. Mo dé Sokoto ní 8:40. Mo ti kọ́ lẹ́nu torí airport wọn jìnnà sí gbòòrò, 25 kilometres ni. Wọ́n wà láàrin Shagari and Sokoto town. Wọ́n kò bẹ̀ Bodinga. Báwo mo ti gbà tí wọ́n gbà tán, ń bọ̀ dago 4, mo padà lọ airport. Ń bọ̀ dago 7 bíi aago bíi 5 sí 6 dé.
Tó túmọ̀ sí pé nǹkan rọrùn gbà náà.
Nǹkan rọrùn o. Nǹkan rọrùn o. Torí mo rántí ìgbà náà bí àpọ́n tí wọ́n bá ràrò ẹran ₦2.50, tẹ̀lé tó ₦2.50 yóò gùn báyìí ní lọ́jà Ọ̀fà. Láti déńgé ìyà, láti gààrí. Mélòó náà ń ta gààrí nígbà náà? So gbogbo nǹkan rọrùn.
Tó rọrùn gbà yẹn.
Ó rọrùn, ó rọrùn. Ìgbà náà tó mí kíní, ìgbà yẹn ní ayé essential commodity. Ẹ gba mílìkì school, ẹ gba gààrí, ẹ gba rice.
Ṣé as a teacher or as a student?
Irọ́, even as a corper wọ́n fún.
Á fún yín.
Yes. Nígbà mo wà Sókótó, ìlera náà gbé mi lọ. Every Friday ní bag of rice kan délé mi. Tí àwọn ọkùnrin àti mi sòrò, wọ́n ti bá ń pa.
Àwọn parent náà fún yín àbí ìjọba?
Parent ni o.
Ok, ọmọ yìí, ọmọ yìí.
Púpọ̀ jẹ́ pé nígbà náà akúkú wò wípé nígbà kúkú èèyàn gbọ́dọ̀ rọ́ lómi kókó wọn wẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀ iṣẹ́ tíṣà tá a ṣe nígbà mo ti jáde tá a parí tán, mo padà lọ net torí study without pay náà fún mi. Wọ́n ní kí n lọ Ministry of Education. Iṣẹ́ tó kọ́kọ́ yọjú, Ìbàdàn ló ti yọjú, ló dá kéèyàn mọ̀ sí dáadáa. Nígbà náà tá a wá sí Central School Board.
Chief Ìbíkúnlé ni chairman gbà náà. Ẹnì ẹ má fojú pààyàn rẹ̀ láyé o. Wọ́n á débi ẹlẹ́pàá fẹ́ rẹ̀ pa báyìí. Messenger ni ló bá wá rẹ̀ pa. Wọ́n sì ń ta tèmi lọ́wọ́. Mo rẹ̀ pa ₦5. Mo rà fún ọ̀rẹ́ mi náà. Ní bàbá náà bá lóun rẹ̀ pa ₦5, mo ní kàn yọ ọ́nà owó mi. Bàbá lọ. Ọkàn rìn sókè lọ́wọ́ ní mísà, ẹ wá, ẹ wá. Ṣé ẹ kọ́ ọkọ̀ lẹ̀? Mo ní mi kọ́ ọkọ̀. À, kí lẹ máa ń dúró fún? Ẹ sábà kọ́ ọkọ̀ lẹ̀. Wọ́n ní kí n tẹ̀lé nǹkan lọ. Mo bá tẹ̀lé. Wọ́n lọ mú síìtì àwọn èèyàn fi kọrúkọ wá láti inú ilé. Ó ní kí n má nàmbá rẹ̀, kí n má kọ sálẹ̀, olórí ẹ̀ gàgà lókè ní kí n kọ sí. Ó ní kí n má nàmbá rẹ̀, kí n sáfílẹ̀ o. Mo ṣe kọ́nù. Kò tó bí 30 ìṣẹ́jú, wọ́n bá pé gbogbo wa jọ pé ká máa lọlé, pé wọ́n di Monday ká padà wá. Bẹ́ẹ̀ ní ṣẹ́jú sí mi pé kí n má lọ. Mo bá dúró. Nígbà tí ètò wákàtí kan, bá mú lẹ́tà fún mi pé kí n máa lọ Òṣogbo, kí n wá principal bẹ́ẹ̀ ká o. Ah! Bá sì wá principal bẹ́ẹ̀ kan náà, bá ní kí lẹ ṣe, mo ní biology geography ni. Wọ́n láwọn tí ń wá biology ti àti tipẹ́tipẹ́. Wọ́n ti gba lẹ́tà lọ́wọ́ mi nù. Àwa tá a dé bẹ̀ ní ọdún yẹn, tá a bẹ̀rẹ̀ iṣẹ́ ní November 1, 1984, àwa mẹ́ta ní àkọ́kọ́ gbé débẹ̀.
November 1,
1984. Ibẹ̀ ni mo wà. Dáǹsì Ọ̀ṣúndínà, Kábíyèsí Aláyélúwà, Ọba Abdulkareem Káyọ̀dé Oyèdọ̀tun, Ọ̀ràngún Fìlà, àwa mẹ́ta tán gbé dé kù yẹn ní ọdún yẹn nìyẹn. Ṣùgbọ́n àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà la gbóná láàyè wa. Tí Ọ̀ràngún bá sín báyìí gbà náà, máàsì ni. Níbi tí ọmọ máa ṣe ọ̀pọ̀, ó pọ̀ jù, ó ti pọ̀ jù. Bẹ́ẹ̀ náà ni Mr. Ọ̀ṣúndínà, chemistry ni. Àwa máa ń ṣe kinní kan gbà náà, a máa léra wa kó kíláàsì ni. Tá a máa jà tó ní ọmọ pé kò tí ì jẹun kọ́, ò ti pẹ́ jù. Àwa mẹ́tẹ̀ẹ̀ta wá ṣe kinní program kan, a pè ní early morning tea. Ọmọ ó ti jí dé. Wọ́n ti jí dé bí aago 7, àwa náà wà níbẹ̀, a ti kọ́ kí assembly, nígbà tí wọ́n bá lago assembly gbọ̀ngàn ní ó túká. Nǹkan sì rọrùn gbà náà, kò sáyé pé àwọn òbí gan wọn a máa deposit ọmọ sọ́dọ̀ wa.
Bá ń tọ́jú ẹ̀.
Wọ́n máa deposit ọmọ sọ́dọ̀ wa pé mo rántí pé ọmọ kan is now a PhD holder in chemistry, ó ti wà ní OAU sí, Akeem Adétúnjì. Èmi àti bàbá wọn jọ ń gbé number 2 Odòọlá Street lÓṣogbo, Ayétòrò Òṣogbo. So ó wà form one gbà náà. That was tí mo sọ in 1985 ni, one form one lọ́dún yẹn. Tí n bá ti pè Akeem o, bàbá tí bá ń jẹ lọ, bàbá yẹn, bàbá ló ní ọ̀gá rẹ̀ ń pè Ọlọ́run jẹun ìwọ. Tí ọ̀sán dé kábàkàbà kàbàkàbà. Ọjọ́ tí mo rí ní oṣù ẹ̀dọ́ lóyún Ìkirè, ló bá kí mi nǹkan kan, mo ní Akeem, bó ni bàbá ń kó ni bàbá wà o, kó tọ́jú wọn o. Mo ní bó wà sí olóhùn ti wà ní OAU as what ní láti lecturer ní PhD level. Mo ní congratulations. Torí pé iṣẹ́ tá a máa ràn gbà náà, tá a máa fún kọ́kọ́rọ́, torí pé èèyàn máa forí ti nǹkan yóò dáa. Ah, ó lóun ò lè gbàgbé yín ni, Ọlọ́run ní kò mọ́ gbàgbé. Tó bẹ́ẹ̀ náà lọ títí. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Nígbà tẹ́ wá kúrò ní Òṣogbo yẹn, kúrò ní tẹ̀síwájú sà.
Wọ́n gbé mi káàkiri. N tó jẹ́ n kúrò gan lÓṣogbo ni pé ó dà pọ́n dójú sọ mí. Kí sì ló fà á? Nígbà yẹn, a ní account clerk. Èmi tí mo sì ní audit experience. Wọ́n bá yíyan mi pé kí n máa ṣe voucher wa. Ṣùgbọ́n a máa yọ 2 2 naira ní owó wa lóṣooṣù nínú salary wa. A máa yọ 2 2 naira. Kí la máa fi ṣe? A máa fi wọkọ̀ wá sí Ìbàdàn. We were 17 then ní AUD Grammar School Òṣogbo. So tá a bá ti yọ lóṣù yìí, yóò jẹ́ ₦34. ₦2 sí lọ́wọ́ oko Òṣogbo sí Ìbàdàn, ₦2 ni. Tá a bá bọ̀ náà, ₦2 ni.
Òṣogbo sí Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni.
₦2.
₦2. Rántí dáadáa. Tí ẹ̀ bá lè sùn mọ́ Ògo Olúwa, yóò wọ̀ wọ́n dá 150 or ₦1. So àmọ̀ bá tí àwa wò pé tá a bá lè yọ 4 4 naira kúrò nínú ₦34, á lè lọ nígbà tó pọ̀. Principal tán gbé náà bá gbé principal yẹn lọ, náà bá gbé principal mi wá, ló bá ní oṣooṣù láwọn yọ. Ah, ọ̀gá ilé yọ bẹ́ẹ̀ nǹkan kan sọ̀yàrí. Mo bá dé staff wọn ni, ẹ̀yin èèyàn o, nǹkan change báyìí o, oṣooṣù láwọn yọ owó wa o, ṣùgbọ́n ẹ má rò pé yàn dání yọ owó yẹn nǹkan kan. Ẹnìkan nínú wa sì lọ gbé fọ́gà. So ní ọ̀gá bá pè mí pé Kí ni mo wí ní staff room? Mi tẹ̀ ti gbàgbé. Mo ní ẹ sàmì sọ kankan. Ní, "You better tell me immediately." Ah, mo ní mi sọ ó ní sọ bàbá. Mo nílò tọ́ ni mo sọ bẹ́ẹ̀ o, torí nígbà náà wọ́n pariwo pé èèyàn dání wọ́n ti transfer mi nù. Wọ́n bá gbé mi lọ sí Tìmẹ́yìn Grammar School gbogbo. So àwọn kan gbọ́ sí ńgbà náà, nǹkan kan wọ́n dìde, mo náà fi ilẹ̀ yẹn jẹ́ máa lọ. Mo tún níbẹ̀ náà tó ń ṣiṣẹ́ náà ni. Àìsàn sọ wípé tí mo bá ti lo oṣù kan, kí màá yóò declare mi surplus. Wọ́n sì gbé mi lọ ilé nù.
Ilé Ọ̀ṣun náà ni.
Ìyẹn Ọ̀ṣun, ó wà ní ọ̀nà Ìkìrun, ọ̀nà Èkó Èdè, lọ́nà Ìkìrun lèèyàn gbà lọ. Orí omi ni o. Ọ̀pọ̀lọpọ̀ là wọ̀ lọ, ṣùgbọ́n nígbà tá à ní
Wọ́n gbé kóńgbòrò.
So tún lọ ṣiṣẹ́ ńbẹ̀, ṣùgbọ́n nígbà tá à ní kinní kankan, àkúníṣẹ́ mi tá à ń ṣe, a ti jí láàárọ̀ kùtùkùtùkùtù, torí mo rántí ọdún kan nígbà tí sàṣe èèyàn wá sí sàṣe èèyàn àbò Olúrìn ó wá sí Òṣogbo, wọ́n á mú lọ ibi odò yẹn torí about 50 villages lómi yẹn parẹ́. Wọ́n blast àpáta ní ọ̀bà, wọ́n wá sàn wọnú odò ilẹ̀, torí odò ilẹ̀ ló kọjá ní ilé. So ní ọba wa, èmi sì ti jí dé school. Mo ti dé school náà, bá ní field wa náà park sí field rèé, omi rèé. Lọ́ba lọ, ló lọ wo omi yẹn, ló lọ sí kìnìún kan, ló bá wọ kíláàsì yẹn ṣàṣàṣà, ló bá sáyìn kìnìún ní, "Who are the teachers here?" Àmọ́ ní àwọn yòókù dààmú náà wà lẹ́yìn, àwọn èèyàn sì ti dé, wọn àwọn èèyàn wà lẹ́yìn nǹkan kan bẹ́yẹn. Wọ́n ní, "Ah, you will be transferred from this place." Èmi tí mo ti wá transfer tẹ́lẹ̀ tó ń ṣe kẹ́ni. That is how he gave me his ID card, complimentary card.
That Olórin.
Sincerely speaking.
Governor Olórin.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Bí mo ṣe wá sí Ìbàdàn nìyẹn, wọ́n ní kí n máa bọ̀ lọ́fíìsì street ní báyìí. Wọ́n kàn pé chairman, wọ́n kàn pé secretary Central Schools Board pé, "Come fix this man." Mo ti dé Lágelú nìyẹn.
Lágelú Grammar School.
Bẹ́ẹ̀ ni, Lágúgù àtúnkọ́ ọmọ tá a kọ́ ń bẹ̀ pọ̀, Ọlọ́run sì ṣe Ọlọ́run sóríire o. So from there, káàkiri káàkiri, máa pín ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyá kò lára Ọ̀yọ́.
Ẹ jẹ́ ká wo ìgbésí ayé life Lágelú nígbà tẹ́ wà Lágelú yẹn. Ọdún wo lẹ dé Lágelú?
Mo dé Lágelú ní January 9, 1989.
1989. Nígbà tẹ́ wá dé Lágelú yẹn, báwo ni ibẹ̀ ṣe yàtọ̀ sí ibi tí wọ́n ti gbé yín kúrò?
Díẹ̀ ni wípé ìyàtọ̀ wà o. Ọdún kò síbi tí mo lọ tí wọ́n fẹ́ràn mi o, ṣùgbọ́n ìfẹ́ràn mi ń bẹ̀ yẹn yàtọ̀. Principal abẹ, principal àgbà náà, Alàgbà Sọlá Àkàndé, Ọláìkèmí pọ̀ jù.
Ẹ tó rántí ọkọ yẹn?
Ah, bàbá dáadáa ni. Wọn náà ti retire ní ti àti tipẹ́tipẹ́, Ọlọ́run jẹ́ mi wọn gùn. Bàbá náà dáa pọ̀, wọn láìpẹ́ wọn lè pé ìyẹn dá kọ́ orí mi lọ́fíìsì. Mo ní ẹ̀sà wọ́n wà ní kí wọ́n fún mi ń sẹ̀kan pé kí n bá wọn sí. Wọ́n ti ṣe o, wọ́n ti ránṣà tán wá o. Mo máa lọ, wọ́n ní mo bọ̀ lọ́la ká tó jáde, mà ní mo ti parí ẹ̀. Wọ́n ní lọ́ọ́ wò dáadáa o. Mo ní, ah, mo ti parí ẹ̀ sà, mo lọ́ọ́ wò dáadáa. Wọ́n wá jọ́ kejì, ń bá fún wọn báyìí, wọ́n wò báyìí, wọ́n ti dẹjú báyìí, wọ́n wà sí draw, wọ́n wò tí wọ́n báyìí, wọ́n máa fi kí ẹ. Mo bá àwọn èèyàn pàdé, wọ́n mọ̀dọ̀ life mi dáadáa.
Ẹ lè gbàgbé bàbá yẹn.
Ẹ mi lè gbàgbé báyẹn. Mo tún bá àwọn kan pàdé, irú Mrs. Gbadegẹ̀sìn, ìyàwó Professor Gbadegẹ̀sìn, geography department. Ibi kéèyàn ń bọ̀wọ̀ fàgbà náà ni ló sì mú mi bí àbúrò. Ọkàn dọjọ́ kan, mo lọ ilé wọn, ló bá kàn ọkàn pé ọkọ ẹni níyì, "Go and produce this man for PhD." NCC ní mígbà náà, bí ọmọ Ọ̀yọ́ ni wọ́n. So bí mo ṣe lọ gba fọ́ọ̀mù náà nù, tàṣà ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ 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 kankan tó ti máa níjọ́ kan sọ̀rọ̀ ni làbá tó kanra wa pé gbọ̀ngàn Ọ̀yọ́ ní gbọ̀ngàn ti migrate wá síbi ibi tá a wà ní 1789. A bá a ṣe tún bóyá okùn ọ̀rẹ́ wa tún ṣe dé sẹ́yìn tí bá ń travel, wọ́n máa lọ sabbatical leave, yóò ti pè mí, ìyẹn dá mọ́ nísà mójútó lé o, èmi ń lọ tèmi o, ó lè lọ́dún kan. Wọ́n kàn máa pè ní bóun ní lérí o, àlàáfíà ní sà kankan. Ìyàwó náà máa sọ pé so So life then, mo tún bá ẹnìkan náà gbọ́, Mrs Tóyìnbó náà tó fẹ́ràn mi, tó gbogbo wọn náà máa ń link mi mọ́ ọkọ wọn. Then bàbá kan wà bẹ́ẹ̀ ní sìn, bàbá yẹn ti kú, kó lọ́n foríjì. Bàbá Tóyìnbí kú ńlá sí lásì akọni. Mo lọ bẹ̀. Bàbá yẹn kò sí wà, kò sí ṣòro tó lè bàdé bẹ̀, yóò di pẹ̀tẹ́lẹ̀ ni. Tó bá ti ló lọ yóò ní, tàbí tá a bá ní bàbá fún wa lówó pé àròwó jẹun, bàbá ní kílẹ̀ fowó yín ṣe yẹn ọmọ yìí. Bàbá ní àyàn darí mari lọ mari níjọ́ kan náà bá wálé mi kó tó tó 20 ìṣẹ́jú, mo ti tẹ̀bà, mo ti fóúnjẹ fún ọ. Wọ́n ní à nígbà dé àṣẹmí ìjọ kejì náà bá ní ẹjọ́ ọ̀rọ̀ tá a sọ lónìí, àgbàdua kankan ìyẹn dà lábàá sọ̀rọ̀, ẹ bá ń sọ fún kórè mari. Níjọ́ bàbá ríyàwó mi báyìí ni bàbá bá dúpẹ́, ní bá pariwo pé òwú mọ́fẹ̀yìn ẹ̀dá o, àwa ní ọ̀fẹ́ torí Ọlọ́run kankan kéèyàn máa ṣe dáadáa. Mo tún padà bọ̀ síbẹ̀.
Ká mọ̀ sí dáadáa.
Bàbá yẹn, àjọ lọ bí engagement mi ń lé ṣáà ni. Àbúrò ìyàwó mi wà ní ọmọ rẹ̀ náà tún fẹ́. Bàbá tó bẹ́ mi lọ dọ̀bálẹ̀ ń bẹ̀. Bàbá náà wọ́n tún padà lọ dọ̀bálẹ̀ fọmọ wọn. Níjọ́ wọn rí mi bẹ́ẹ̀ náà ní àyàndá kí ló wá ṣe bí mo ní à ìyàwó mi rè ah. So Kéèyàn máa ṣe dáadáa, ẹ̀jẹ̀ máa ṣe dáadáa, dáadáa rere ló pé.
Kéèyàn máa ṣe dáadáa.
So mo kúrò lágẹ̀lú, mo lọ Baptist College Ìwó.
Baptist College Ìwó.
Àtúnkọ́ àtún ṣiṣẹ́ ṣiṣẹ́ ń bẹ̀ yẹn bí ọdún 2 sí kan àbọ̀. Wọ́n gbé mi kó mẹ́ẹ̀. Ìgbà yẹn tó gbé mi débẹ̀ yẹn ni pé wọ́n pín state. 1991 náà pín state. Àwa kan wà tá a ní afẹ́rí field kókò ní tí ó lè àárín bí ní circular bá jáde ní 4th of April 1992 pé ẹni tí ó bá lọ sí Ọ̀ṣun by February ending, mo ní circular yẹn lẹ́sìn pé tó bá di March 1, gbogbo iṣẹ́ tó bá ṣe, wọn à ní sanwó fún o. So ntọ́ àwa, mo rántí àwa tá a kúrò ní Lágẹ̀lú ní ọjọ́ yẹn tá a lọ Central School kan fún wa lẹ́tà, ìwà 41.
Ní Lágẹ̀lú nìkan àbí gbogbo school Ọ̀yọ́?
Ní Lágẹ̀lú nìkan, 41 ni wa.
School yẹn tóbi àbí?
Ah, ó tóbi. 41 ni wa tá a kúrò. Tá a jọmọ̀ Ọ̀ṣun, 41. Gbogbo wa ṣe kúrò ní.
Kò lè sí tíṣà bẹ́ẹ̀ mọ́.
Tíṣà wa.
Pẹ̀lú 41 yẹn ní
Tíṣà wa 41 ni wa àti non-teaching. But tíṣà àwa non-teaching bẹ́ẹ̀ ojú bíi mẹ́rin lọ, but 41 ni gbogbo wa. So mo nílẹ̀ wọ́n sì tá à ń ṣe kí ni ìtàmẹ́ǹtì tá à ń kọ́ lẹ́tà yẹn, mo rí lẹ́tà yẹn. So Àdéwò mọ́ to and fro ni, to and fro là ń ṣe títí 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 àtọ́.
Ẹ bá dé Ìwó. Àti Ìbàdàn lẹ́tì máa lọ sí Ìwó?
Ẹ̀ gbà.
Ṣé ẹ ti kọ́lé sí Ìbàdàn gbà yẹn ni?
Mi ti kọ́lé o.
Ok. Káwé tẹ̀ fi Ìbàdàn sí Ìwó ṣe díẹ̀.
Ó dènà ṣùgbọ́n.
Ẹ like life Ìbàdàn.
Ẹ gbogbo ọ̀rẹ́ mi pátápátá, Ìbàdàn ni gbogbo wọn ṣètò sí. Nígbà tí mo fẹ́ gbaṣẹ́ gan, wọ́n ní Ìbàdàn ní kí n mú, mo ní mo Ìbàdàn. Ẹ jẹ́ n lọ Oǹdó Òṣogbo rí bó ṣe close mọ́ ìlú mi tó mi dé Òṣogbo rí, ẹ jẹ́ n lọ bẹ̀, mo ṣe lọ nìyẹn. So gbé kí ní ẹni owó ọkọ̀ wọn ₦30, ₦30 nígbà náà.
Láti Ìwó sí Ìbàdàn.
Láti Ìwó sí Ìbàdàn. VP wa, ọkọ rẹ̀ ó ti jẹ́ bẹ́ẹ̀ tíṣà wa ní gbọ̀ngàn dé òun kò ní ó gbé àbọ̀ tàbí kó gbé ẹ lọ láàárọ̀, kó gbé àbọ̀. So like that, like that, àkú ń bẹ́ẹ̀.
Báwo ni Ìwó ṣe rí?
Ìwó náà dáa, ṣùgbọ́n mi mix, mi jayé pẹ̀lú àwọn èèyàn. Ìdí ni pé nígbà tí aago 3 tí bá sì gba teaching practice, wọ́n kò ń bẹ̀ 6 tẹ́lẹ̀, ẹ kọ̀ lẹ́yìn nóòtì ọmọ, ẹ correct ẹ, ẹ wò ó, ẹ ṣe kẹtù mọ́ lọ. So from there.
Ọdún mélòó lẹ lò ní Ìwó sà?
Ìwó, ó lò tó ọdún 2. Nígbà tó di 1993, wọ́n gbé mi pa odò orílẹ̀ Òwu. Bẹ́ẹ̀ mo ti kọ̀ pé mi ì lọ orílẹ̀ Òwu.
Péré.
Torí ẹni tí mo wò lọ́kàn mi pé ah, tí nǹkan ṣe ń gbòòrò dájú lọ ni. Mo wà ní ilé odidi term kan, mo wọkọ̀ ọlọ́pọ́n. Ẹni tí a jọ ní sàdúkè kan náà, tí a jọ ń gbowó kan náà, ó wà ń gbòòrò. Owó ọkọ̀ tí ń ná kò tó fún ₦50 lójúmọ́. Èmi sì ń ná almost ₦10. So mo bá rí, ọba ní kí n lọ rí Chairman school board náà, Bàbá Badmus, mo bá explain fún wọn ní wọ́n ní, "Ah, ó ti sẹ́ni lè rí." Mo ní bẹ́ẹ̀ ní sà, ìrọ̀lọ́gbà. Mo ní mo ti sẹ́ni lè, mo bá ń júwe, mo bá kọ́ pé secretary gbà náà, Mr. Giwa, secretary gbà náà, ń lọ fún mi lẹ́tà ẹ̀kọ́ ẹ̀ gbé lọ ibi tó bá fẹ́. Mo ṣe dé Ìkòyí nìyẹn ní 1993.
Láti wò ó.
Yes, àtọ́ ń lọ náà lọ́fẹ̀ẹ́ náà ni tó ń ṣe tó ń ṣe.
Àdúrà náà lẹ́tún wá sí Ìkòyí.
Ṣùgbọ́n kẹ́ni kan tó wá yàtọ̀ láàrin Ìkòyí àti ibi yòókù tí mo ti ṣiṣẹ́ ni pé mo ti kọ́ lọ́wọ́ fọ̀run kẹ́ kábíyèsí tó gbéṣẹ́ mo tó ń filẹ̀ òní bàjẹ́ láéláé. Yes.
Orúkọ kábíyèsí?
Kábíyèsí Isa Bantale Kọ́dọ̀lù wà, wọ́n mú mi bí ọmọ báyìí ni. In fact, ìsọnù fẹ́ẹ̀ débẹ̀. Kí ló fà ní pé tá a máa ń kọjá lọ báyìí, tí mo bá wà lójú tí wọ́n bá rí mi, wọ́n ní kí dábàá ó reverse, wọ́n sì sọ̀kalẹ̀. Àwọn ọlọ́ba tí mo kọ́kọ́ rí tó yẹ pé tí ń dọ̀bálẹ̀ fún aráàlú, bẹ́ẹ̀ bá ti ń kí ẹ báyìí náà máa kí ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, lórí ìdọ̀bálẹ̀ náà máa dọ̀bálẹ̀ ní ẹ tí wọ́n tó bí.
Ní ọba.
So wọn náà so.
Ṣé ẹ ti mọra tẹ́lẹ̀?
Mi mọ́ra o.
Òkè bẹ́ẹ̀ náà ni.
Ẹ ọmọ wọn lọ́dẹ àmàrà. Kí ni reason ni pé mo like ọmọ yẹn pé ó mọ̀wé, ó mọ̀wé dáadáa. Aliu Ọ̀túnla lórúkọ ẹ̀, Bánjọ Ọ̀túnla. Mo wá fi àwa fi ṣe influence mi, mo lò wá fi ṣe prefect janitor JS3.
Nígbà tẹ́ kúrò ní wò, school wo náà gbé sí ní Ìkòyí?
Community high school Ìkòyí náà ni, ibẹ̀ náà ni ibẹ̀. So àwọn ọmọ sì ń gbọ́ràn. Mo rántí àwọn tí mo bá ń bẹ̀, àwọn ọ̀dọ́ náà la bá ń bẹ̀ tá a fẹ́ lọ́kàn àti iṣẹ́. Múlẹ̀kànlé, Abíọ́lú, Ọlátúnjí, bọ́dà Bọ́ládalẹ́ ńgbà náà, Saheed Bọ́ládalẹ́, bọ̀dá wa ni wọ́n, bọ̀dá wa nù. Tọ́ bá yẹ pé ẹ̀yin ọmọ yẹn ti lè lọlé o, kí ló dé bọ̀dá àlọ́ náà nù. So gbogbo wọn tí mo dákọ yẹn, ẹ̀jẹ̀ ọmọ èké sì wà, torí mo rántí ọdún kan tí odò tó wà láàrin àbá Mọ̀pá àti Ọlọ́dẹ ó kún ní ọdún kan, ọmọ ráyè wálé. Bá a ṣe gbókùn èmi, Múlẹ̀kànlé, Ọlátúnjí, Abíọ́lú, bá a ṣe gbókùtù ọ̀pẹ sínú omi nìyẹn tá à ń lò kún ọmọ wa sí skul. Tó òbí ní ẹ̀yin eré gélé lẹ́ ń ṣe yìí, a máa fi àwa kẹsẹ̀ bọ́ ní omi, àdáyẹsẹ̀ sínú omi, a fi ń wà wọn pàṣẹ like that, like that. Mélòó lárántí ìyẹn tó wá tún jẹ́ kóun òbí ò fẹ́ràn wa. In fact, àmì ọmọ wa tó pé ṣé ọmọ Ìkòyí ní ìyẹn dání? Mo ní à ìlú Ìkòyí, mo ti ṣiṣẹ́ nílùú tó pọ̀ rí, ìlú Ìkòyí mo dé tí mo ti lè dá jẹun. Yes, mo máa ń sọ fún gbogbo ẹ̀, mo ti sọ rí anywhere many times. Ṣùgbọ́n pàtó di 2007, ara àdájọ́ mọ́ ṣẹ́ngbà náà, Reuben Ọlábóyè, ọ̀rẹ́ náà ní àjọ máa, òun ló máa jẹ́ pilot wa torí ọmọ ìlú ni. So ló bá wá bá mi ní, mo ti wà ní St. Augustine gbà náà as vice principal. Ló wá ní pé wọ́n mú mi ní alága ìkórè St. David's Anglican Church Ìkòyí. Mo ilé mi ń lò náà, wọ́n ní kì í ṣe owó làwọn ń wò. Wọ́n ní ẹni tó ṣe é ní wípé last year, wọ́n fọ ìgbà náà pè ní last year, pé 100,000 lọ fún àwọn ọmọ ní à èmi ò lè rí owó tó lọ́wọ́ àwọn. Wọ́n ní kì í ṣe yẹn, wọ́n ní àwọn sáfẹ̀mí bẹ́ẹ̀ ni. N bá reply bẹ́ẹ̀ ni Reverend Akínjùtẹ́ jẹ́ vicar abẹ. So ni bàbá bá gbọ́, bàbá Chief Akínpẹ̀lú ní kò ilé, bàbá ránṣẹ́ sí mi, ẹ̀jẹ̀ á máa ṣe dáadáa. Ó di lẹ́ẹ̀kẹta tí màá sọ. Nígbà mo wà ní St. Anthony, torí nígbà mo kó nǹkan community ní 2001, mo lọ St. Anthony, àtúnlọ sí ẹbẹ̀ náà ni. Bàtà débẹ̀, mo wá rí i pé bàbá yẹn retire ń bẹ̀, yóò kó inú ilé bàbá yẹn dẹ̀ máa ń kún. Every Thursday la dẹ̀ máa ń ṣe cleaning. Àwọn á yan ọmọ 10 10, obìnrin 10, ọkùnrin 10. Ọkùnrin máa jókòó, ọmọ gbá kò síbẹ̀ títí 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 tí bàbá bá á sàn bí àwọn èèyàn ta ni máa wá ṣe bíi náà bá ní ọmọ school bíi ni. Bàbá fẹ́ ṣe ìrìn àjò kan náà bá ní bá principal pé àwọn kan, principal ló wọ́n mẹ́tí ń ṣe. Ẹnìkan bá jáde ló bá sọ fún pé Onífádé ní kọ́lọ́wọ́ fọ̀rọ̀ kẹ́. Ló wá ní Mr. Ayinda ní máa kó èèyàn lọ́bẹ̀.
Wọ́n náà sọ pé kí wọ́n rí àwọn ọba lọ bẹ̀. Máa mú débẹ̀ náà ní ìwọ ni ta ló fún ọ láti pé kí ọmọ wọnú ilé mi? Mú ní à ẹ ń gbà rí pé bí nǹkan àṣì rẹ̀ ń sọ ọ̀nà. Mo wá wò pé wọ́n ní bí ìdáǹdẹ̀ ti retire, olóyè sí ní láàrin ìlú, ó yẹ kí a máa tún bí ṣe. Bàbá ní kọ́lẹ̀ síbẹ̀ yẹn, mo bá kọ́lẹ̀. Bàbá bá ṣàdúrà, àdúrà tán ṣe lọ́nà ọ̀sẹ̀. Àwa èmi náà, bàbá tún wá di ọ̀rẹ́. Bàbá ti kú nísìnyí o. Bàbá náà wá di ọ̀rẹ́ gan to the extent that was a day, oh, bàbá wa kí mi ní gbà yẹn. Wọ́n ti gbé mi kúrò ní Augustine as a vice principal, wọ́n gbé mi wá sí Ayédáadé náà as vice principal 2009 ni bàbá bá wá ní bá wá kí mi. Wọ́n kí mi school, wọn bá mi. Principal mi ń gbà yẹn, student wọn ni. Nígbà tí wọ́n débẹ̀, ọ̀gá mi bá ní à ẹ má bọ̀, kò sí nílé, ó lọ báǹkì ní nǹkan kan. Wọ́n ní kó lọ gbé time book wá. Wọ́n gbé time book wá náà di pé to the bank. So principal wa ní pé kan wá jókòó lọ́fíìsì àwọn lọ ní rárá o, ìwọ kí mo wá kí ìyẹn náà mo wá kí, ṣé wọ́n rí opó o wá wò mí rí ń bo la ààyè rẹ̀ náà lọ́fíìsì lọ́wọ́ sálẹ̀ yẹn orí àga mi mo bá bàbá mo ti rí ẹnu géètì náà sọ pé ìyẹn dá, bàbá rẹ ti dé, bàbá rẹ ti dé, bàbá rẹ ti dé. Ah, tá a wà ní gbà mo débẹ̀, mo wá ní ah, mo bá dọ̀bálẹ̀ ẹni sáà wọ́n ní ń bọ̀ ọ lọ látàárọ̀? Ní báǹkì ni mo lọ. Mo ní ọpẹ́ kan tó dá wa náà ni wọ́n lọ kárẹ̀, yóò dáa fún ọmọ lámìsà. Mo ti yẹ time book wo, báǹkì náà ló ti kọ. Ọ̀gá rẹ̀ ní báǹkì lọ lọ, a sì jẹ́rìí àwọn nǹkan tó báǹkì lọ wọ́n náà ló báǹkì ọ̀kárẹ̀. Wọ́n ní mò ń lọ lẹ́nà ni mo ti dé tipẹ́. Mo bá mú 1,000, mo bá ní kí n fọ́ ọ́n ní má fi sínú lápò náà òkè. Nígbà tí wọ́n nígbà tí ìṣòwò bọ̀bẹ̀ oúnjẹ ọmọ ní náà òkè, máa nà òkè báyìí, ẹ̀yà fi àpò báyìí, mo máa sẹ́pọ̀ mọ́ náà kárí ọ̀yà kúnlẹ̀ bẹ́ẹ̀, máa kúnlẹ̀ wọ́n náà jẹ́ oúnjẹ ọmọ ọ̀ jẹ́ ẹran tó ṣe yìí. Mo lámìsà ó wá dọjọ́ kan ní ìdọ́dọ̀ wọn fún bíi ọ̀sẹ̀ 3. Mo wá wò pé kí mo lè mú lọ tí mo bá ra one quarter èlùbọ́. Ìgbà yẹn ni Mr. Akínọlá jẹ́ chairman wa ní cooperative. Mo bá rà, mo sì rà báyìí, mo bá ní màmá bá ní kí lè rí ìmúlẹ̀ èlùbọ́ ni. Bẹ́ẹ̀ ni màmá bá ń pariwo, "Bàbá, bàbá àbẹ́jì máa bọ̀ o, bàbá àbẹ́jì máa bọ̀." Kí ló dé? Bàbá bá sọ̀kalẹ̀, ó yá tú kìíní kẹ́kẹ́ ló wà bẹ́ẹ̀ tú. Bàbá wa tú, bàbá ní èlùbọ́ ni mo ti rí so ti yẹ ọ̀ràn yẹn ni. Èèyàn ni níjọ́ mo béèrè owó lọ́wọ́ ẹ pé àárẹ̀ èlùbọ́ ní lánàá gbàtà jẹ tán pé tọ́ ọ bá ti rí èlùbọ́ mi ò ní jámàlà lọ́la o. Ìyàndá ló wá gbé fún ọ. Bàbá ní bàbá sì kì í fò mọ́lẹ̀, wọ́n ti pe ọmọ wọn ní US pé ọmọ mi tí mo ní ń tọ́jú mi tó ti gbé mi lọlé o, àlè lùbọ́ nílé òun ló gbé wá o. So what I want to say ni pé ká má máa jẹ́ kí nǹkan ó jọ á lójú. Kéèyàn máa ibi téèyàn bá ti wà, bá ti ń ṣiṣẹ́, kó gbà pé ìlú ẹ̀ ni. Bí ìgbà tí ń jẹ tí ń mu, gbogbo wa là lè ṣiṣẹ́ nílùú wa, a ṣiṣẹ́ nílùú wa ìfẹ́ àpé kọ́ mọ́ pani jẹ. Ṣùgbọ́n ibi téèyàn bá ti wà, téèyàn bá ti mọ̀ wọn rẹ̀, ibẹ̀ ó rọrùn.
Ẹ ṣé bàbá, ẹ kú wọn látàárọ̀. Bàbá wa tí a ti ń bá sọ̀rọ̀, àwọn náà ni bàbá wa Ìyàndá, tí wọ́n jẹ́ ògbóǹtarìgì nínú ká kọ́mọ lẹ́kọ̀ọ́. Àìmọye àwọn ọmọ òní wọ́n ti kọ́ lẹ́kọ̀ọ́, tí mo sì mọ̀ pé àwọn náà máa wò wá, tí wọ́n máa gbọ́ wá báyìí. A ní kábùmù nínú omi ọgbọ́n bàbá ni o, ká tó ro òbí sáyé, òun náà lẹ́yìn náà ti ń gbọ́ yìí. Ẹ jẹ́ wá tẹ̀síwájú bàbá. Ẹ jẹ́ ká wo gbàtẹ́ wà ní Community High School ní Oríta Ìjẹ̀bú ní Ìkòyí. Ṣé ẹ lè rántí àwọn tí ẹ tán ti tán tara tán gbára yín kọjá tán náà ti jẹ́yàn lénìí? Ṣé ẹ lè rántí méjì mẹ́ta? Ẹ jẹ́ àwọn náà máa gbọ́ wa báyìí.
Ǹbá tí dákọ̀, ṣùgbọ́n èyí tí mo fẹ́ dákọ̀ yìí ó ti di bàbá mi.
Ẹ jẹ́ á gbọ́. Ara ìpèníjà iṣẹ́ wa òun ló ṣẹlẹ̀ níbí tẹ́ ẹ̀ fi gbọ́ voice bàbá mọ́ dáadáa. A mọ̀ pé microphone tí ó wà láyà bàbá, a mọ̀ wípé bátìrì microphone yẹn, a mọ̀ wípé ó ti kú ní ò jẹ́ láǹfààní láti gbóhùn bàbá mọ́. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí à ń bá bọ̀, mo bi bàbá léèrè wípé ṣé wọ́n lè rántí àwọn ọmọ tí wọ́n ti kọ́ lẹ́kọ̀ọ́, tí wọ́n ti tara wọn jáde tán náà ti padà jẹ́èyàn nínú ayé. Bàbá dáhùn, wọ́n ní tọ́pọ̀ dáadáa, ṣùgbọ́n wọ́n dárúkọ tọ́pọ̀. Lára àwọn tí wọ́n dárúkọ, wọ́n láwọn kan tí ẹ fẹ́ dárúkọ ẹni táwọn fẹ́ dárúkọ yìí gan-an tàwa ni. Mo ní bàbá ẹ dárúkọ. Wọ́n lẹ́ni náà ti di bàbá fáwọn.
Wọ́n ló ti di bàbá fáwọn lọ́jọ́ tòní. Mo wá níta ni bàbá ní, wọ́n ní kábíyèsí ni, kábíyèsí Olúkòyí tìlú Ìkòyí tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, bàbá kábíyèsí aláyélúwà Ọba Taofeek Àkàndé Iyọlá Mọ́rẹ́nigbádé Oyèbádé àkọ́kọ́, Olúkòyí tìlú Ìkòyí. Wọ́n ní ara àwọn ọmọ táwọn kọ́ nígbà táwọn jẹ́ olùkọ́ níléèwé Community High School Oríta Ìjẹ̀bú nílùú Ìkòyí, wípé ní kábíyèsí ọjọ́ tòní Olúkòyí tìlú Ìkòyí pé ní ó wà. Bàbá ní ẹnu àwọn ọ̀gbá o, ẹnu àwọn ọ̀gbá ò, tí ì bá ṣe wípé àwọn oníròyìn bá bi àwọn léèrè pé ẹnu àwọn ọ̀gbá ní, ṣùgbọ́n lónìí ó ti di bàbá fáwọn ò, torí pé orí adé ni lọ́jọ́ tòní. Táwọn bá déwájú bàbá Olúkòyí, ọba Taofeek Iyọlá Àkàndé, àwọn dọ̀bálẹ̀, àwọn ọ̀nà tán níwájú bàbá nítorí pé ó ti di bàbá fáwọn. Wọ́n ní àwọn ò lè gbàgbé lára wọn ni. Wọ́n ní ọmọọba àná náà, ìyẹn Bánjọ Aliu Ọ̀túnla, wọ́n ní ara àwọn ọmọ táwọn kọ́ lẹ́kọ̀ọ́ ni. Wọ́n ní Ọ̀túnba Olúkòyí ti tòní, ìyẹn Ọ̀túnba Táíwò Mutolib Awoniyi Smith, wípé lára àwọn ọmọ táwọn kọ́ ni. Wọ́n ní wọ́n dárúkọ wọn, wọ́n ní ara àwọn táwọn ti kọ́ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀làgbàrà ọ̀tẹ̀ wá rí i pé ká mọ̀ ṣe dáadáa nínú ayé ni. Iṣẹ́ téèyàn bá yàn láàyò, kéèyàn ó gbìyànjú kó múra sí, torí pé kò sí ní tó gbé o. Èrè tíṣà ayé báyìí náà ló wà o. Ọ̀rọ̀ ìgbà kan ni pé lọ́run ni, àtayé báyìí iná ni èrè tíṣà wà. Wọ́n ní àìmọye àwọn ọmọ táwọn ti kọ́ lẹ́kọ̀ọ́ nígbà náà tó jẹ́ pé wọ́n ti dèèyàn pàtàkì lónìí, tó jẹ́ pé wọ́n ń padà rántí àwọn tí wọ́n ń nawọ́ ọrẹ ọwọ́ ọpẹ́ tí wọ́n ń nà sáwọn táwọn ń padà jẹun wọn báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, pé àwọn ọ̀bá ti láǹfààní rẹ̀ bí ò bá ṣe iṣẹ́ olùkọ́, iṣẹ́ tíṣà, iṣẹ́ ajímẹ́fun táwọn yàn láàyò. Ẹ wò ó, bí náà ni a ti máa ṣẹ́wélé, a ti máa ṣẹ́wélé. Tẹ́yìn náà bá wá ní, tẹ́ ẹ bá ní oore ọ̀fẹ́ láti pé ké ẹ ń wo fídíò yìí, tẹ́ ẹ sì fẹ́ pé ah, bàbá yìí ó ti kọ́ mi rí, bàbá yìí mo dá mọ̀ níbì kan, bàbá yìí mo ti jàǹfààní kan lára wọn, tẹ́ ẹ wá wò wípé ó yẹ kẹ́ ẹ sẹ̀san oore, èèyàn ò lè san tán o, ṣùgbọ́n ẹ̀ẹ́dẹ́ èèyàn bá lágbára kéèyàn ó ṣe ń bẹ̀ náà ni. Tẹ́ ẹ fẹ́ kàn sí bàbá, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi kàn sí bàbá òun náà ni ẹ ti ń wò lójú móhùnmáwòrán yín yìí. Ẹ já kàn sí bàbá, ẹ já fẹ̀mí ìmoore hàn fún ipa tí wọ́n ti kó nínú ìgbésí ayé wa. Tẹ́yìn náà bá wá wò pé àwọn ọkọ mi o, nkẹ́kọ̀ọ́ lábẹ́ wọn ò, ṣùgbọ́n mo nífẹ̀ẹ́ sí iṣẹ́ tíṣà torí pé iṣẹ́ olùkọ́ni, iṣẹ́ tọ́lọ́run ọba tó yọ́nú sí ni. Ẹ̀yin náà ẹ kàn sí wọn lójú òpó tẹ̀ ń wò lójú móhùnmáwòrán yìí.